Ibo la lọ? Okay, where, what will keep us going? Tá a bá wò pé at least at long run náà, gbogbo tá a bá ṣe náà nísìnyí, ètí ó ṣẹlẹ̀ náà nì. What will keep us going? What will keep us going? That was you. Nonsense thing. By now ní Nàìjíríà ti yẹ kí ó yẹ kí wọn ó yẹ kí mo ti deserve national honour. Selfless service. Selfless. No drag orúkọ Olúwa in the mud for nothing. Sacrificing a lot. Depriving myself of what my mates are running after. Despite that, no. So rọrùn láti mọ ìjà fún justice ẹnìkan ni. Ẹni tẹ́ ń jà fún justice rẹ̀, àwọn tí wọ́n fẹ́ kó rí justice, wọ́n ti dọ̀tá yín náà. Ojoojúmọ́ lèèyàn kọ̀tà kọ̀tà. Ẹ mọ ẹ tá a fi wọ mọ́tò lọ Òṣogbo. Ismail ló lè sọ owó tá a ná lórí matter yẹn. Àlẹ́ nìkan ti sọ pé èmi make owó lórí ẹ̀. Matter tí mi ò mọ bẹ́ẹ̀ ṣe make owó Facebook ẹ ní YouTube time yẹn. Àwọn tí ò ṣe kíní wọ́n make owó lórí ẹ̀ lọ. Àwa dẹ̀ ṣiṣẹ́ justice ẹ, a fẹ́ kú bẹ̀ ni o, a fẹ́ ṣe bẹ̀ ni o. Tó ń lọ Àbújá yìí, mo tún mówó lápò tí mo fi ra ticket fún àwa méjì ẹ, àwa náà tún lọ, òyìnbó náà tún lọ, a tún ra ticket fẹ́ gbọ́n ní nǹkan. Ọlọ́run, ah, Ọlọ́run ṣèdájọ́. Ẹ jẹ́ sinmi o, ẹ jẹ́ sinmi. Àwọn ọmọ mi àti ìyàwó mi náà fẹ́ gbádùn mi. Wọ́n ṣe justice wọn káàkiri. Bí wọ́n ti ń fa justice wọn ọ̀hún, èwo ni wọ́n àwọn kan tún bú mi torí pé nǹkan orí bọ̀rọ̀ Mohbad ń bọ́ sọ̀rọ̀ burúkú sí mi. Ah, ah, ọlọ́mọ náà láìkí bọ́mọ òun ṣe kú, ewo tèmi. Ah, very complicated matter. Ebi ìyá Timothy àti bàbá rẹ̀ ní ẹjọ́ sunkún, àti ìyàwó àtẹ̀gbọ́n àtàbúrò. They spoke with one mouth. Divided house, ilé tó ti wà divided, tí issue ti wà, wọ́n gbẹ tàkùtù, wọ́n jẹ tàkùtù lẹ̀ fún yẹn, yóò kú sí ni. Nígbà tí èsì pé mò ń wá, mò ń chase clout fún àwọn èèyàn lè lò.
Ní ọ̀rọ̀ tí Muyideen gan, ẹnìkan pè lábúrò, ó lẹ̀ ṣe dáadáa. Oríyọmí ò ṣe dáadáa o. Ó ní kílẹ̀ ẹ, ó yẹ kí wọ́n jẹ́ kí ìyà jẹ máa yẹ. Ó sì lè.
Wọ́n àwọn ẹ̀rọ bàngẹ́lì ni mi. Ọlọ́run ó dà o, wàláhì Ọlọ́run ó dà. Àwọn side eléyìí, àwọn ìyẹn fẹ́ kí n support Muyideen ni o.
Ẹ pé jẹ́ kí ìyà jẹ ó pẹ́ police station.
Àwọn kan tún sọ pé èmi ni mo tún rán Muyideen.
Kódà ẹni tó ṣẹlẹ̀ kankan sí mi lóye òru tó ibi tí ẹni tó tún tí something like tó ṣẹlẹ̀ sí Muyideen yẹn tó ṣẹlẹ̀ sí, ó tún ṣẹlẹ̀ sórí inú. Ó ló yẹ kó lọ bí ó pẹ́ police station. Wọ́n jẹ́ kí ìyà jẹ́ èkìlẹ̀ kan.
Ọ̀gá ọlọ́pàá ẹ̀, mo pàdé ẹ̀ níbi ní Olúbàdàn. Ó wá bá mi, síbí olùwà bẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Ó wá bá mi ní, ó ní a báwo lẹ ṣe ṣe báyìí? Ẹ dẹ̀ mo dẹ̀ pè yín, máa yẹn wà lọ́dọ̀ wa ń tà mí ẹ̀, ó ti wà lọ́dọ̀ wa. Mo fẹ́ bá ń wá bọ̀ yẹn jáde ni. Ṣébí wọn wọ́n pè? Tààrà ń bọ̀ lọ sọ pé ó wà. Ní wọ́n ní wọ́n wà lọ Bódìjà tí wọ́n bá fẹ́ rí. Àmọ́ tá a ṣe tí wọ́n fi rí. Nígbà tí when you destroy the evidence, the case is dead. Wọ́n sọ̀rọ̀ burúkú sí mi, ṣépè. Lọ́wọ́ dà. Àwọn tí wọ́n mọ̀ kó bá náà nìyí, pásítà ní Ẹja ṣètò sókàn wa mo wá ṣe.
Ẹ má jẹ́ wọn. Ẹ má jẹ́ wọn kó bẹ́lẹ̀ yìí. Stephen Killet ni òun ti sọ ti pẹ́ o.
Oríyọmí Hamzat ni mí.
Stephen Killet ni ẹ kà jẹ́ orúkọ yín ni o.
Oríyọmí Hamzat ní ṣe Stephen Killet.
Màá tún sọ lórí sókàn.
Oríyọmí Hamzat ni mí.
Stephen Killet ni o. Stephen Killet ni o. Iṣẹ́ tí.
Mọ́gàjí bó wọ́n ṣe ń tírèdè ẹ̀kí tó fẹ́ pa ẹ́ gbà yẹn. Ẹ mọ ìgbà táwọn assassin wá Ìbàdàn ni tán wá tán fẹ́ wé tìtì nù. Nígbà tá a sọ fún yín. Wọ́n attack mi lábẹ́ bíìsì bẹ́ẹ̀ yẹn. Àwọn jẹ́ gbọ́. Wọ́n ti máa jẹ kàlẹ́ ẹni téèyàn ń jà fún lónìí báyìí tí wọ́n bá pààyàn dànù. Wọ́n ti sọ̀rọ̀ ẹ̀rí wọn rẹ́rìn. Ọkùnrin inú wọn wọlé yóò báyàwó ẹ̀sùn, obìnrin inú wọn yóò lọ bọ́kọ rẹ̀, wọ́n jọ ṣeré pa.
Tó bá jẹ́ calling tó wá easy ni, ó kú tí owó, gbogbo nǹkan lè yóò drop, gbogbo nǹkan lẹ́ẹ̀ drop, lẹ́ẹ̀ drop. Sọ̀rọ̀ tó tiẹ̀ tọ́ sí ní sà. Láàárọ̀ ah, ẹgbẹ́ yẹn máa dájú.
Ó ti wá late. Alẹ́ ti late. Ó ti late.
Mọ̀ṣúrì dà. Ọmọ tí wọ́n pa sínú mọ́tò lẹ́kọ̀ọ́, nínú mọ́tò BRT, ẹsẹ̀ ti rí justice.
Bá mi ṣe.
Bá mi ṣe.
Ṣe kan báyìí.
Nígbà tó gbé case Mohbad lọ Àbújá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn kan wá kóra wọn jọ, wọn á bú mi, ó ti dá dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí, Ọlọ́run mórí yọmí, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe kìnìkan. Ah ah. A freedom fighter can only fight for the person that needed the true freedom, not the freedom by mouth. True freedom. Because wọ́n nídìí wọn, àwọn ni wọ́n jẹ́rìí. Nígbà tá a fẹ́ kọ lẹ́tà, ṣé bí èmi mo communicate bàbá Bàbá Fálànà.
Falana.
Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́, ṣé bí family ló kọ lẹ́tà to sign?
Kò sí kan bá wọn argue ẹ̀ ní kóòtù pé bàbá ò ní fiat.
Tọ́ni bàbá ò ní fiat.
Family ló dẹ̀ òun signature yẹn, gbogbo lẹ́tà tí wọ́n kọ, ó kọ family ni.
Ó kọ family ni, gbọ́dọ̀ jẹ́ tèmi.
Àwọn gbé iṣẹ́ fún service fún bàbá.
Ah, ok, Kẹ́hìndé, ọ̀rọ̀ Kẹ́hìndé, ṣé Kẹ́hìndé ò deserve justice ni? Wọ́n ti pàṣáyé náà. Kẹ́hìndé Ṣakí, justice for Kẹ́hìndé. Kẹ́hìndé deserve justice now. Tí if Kẹ́hìndé is not well managed, Kẹ́hìndé ó kú now. If she's not well managed, that woman will die. And if she died, who will take care of that boy tó ń gbé káàkiri bí ṣe ń wọnú gbó ti bí ní wọnú tán? Èlò ló tún wá gbà ní lánàá bí kan níjẹta? 100,000. Ó tún lóun gbowó ọmọ yẹn lọ hospital, ó lóun ṣe kìnnì kan. Ṣé mo gbé kámẹ́rà sí lójú ni? Ṣé mo gbé fóònù sí lójú ni pé ọba tó wá dáwọ́ Kẹ́hìndé ó lọ hospital o? Ẹkún ló máa ń bá kun wà náà. Kẹ́hìndé deserve justice. Àwọn obìnrin ẹgbẹ́ Kẹ́hìndé dà tó náà wọ́n ṣe human rights? Àwọn obìnrin ẹgbẹ́ Kẹ́hìndé dà tí wọ́n lówó? Àwọn obìnrin ẹgbẹ́ Kẹ́hìndé dà tí wọ́n wà connected, tí wọ́n feel pain bíi pé ń bu àwọn ni wọ́n yọ pé káwọn help Kẹ́hìndé? Kan question àwọn tó ní Kẹ́hìndé SS ní Kẹ́hìndé tó wà tó jẹ́ AS. Kan question gbogbo àwọn tó perpetrate nínú act yẹn. Kan gbé wọn lọ kóòtù, kan máa bá wọn fà á. Nobody kò sẹ́ni tó máa show up, sẹ́ni tó máa show up, sẹ́ni tó máa show up náà mọ́ yóò sáńgẹ́lì ní mi ni. Ṣé mi lè ṣe mistake gan ni? Ṣé mi lè ṣe mistake ni? Káàtà ni mo ṣe mistake, can't I make a mistake? Tẹ́ bá ràn wọ́n lọ́wọ́ báyìí lẹ́jẹ̀ èèyàn.
Òun ló yẹ kó kọ́ lóun náà.
Ẹ kó kọ́.
Hello.
Ẹni táyé ti bàjẹ́ tẹ́ fàjáde.
Ẹ filẹ̀.
Yes o. Àlàáfíà ni.
Do you have his number?
Okay, sir. Okay.
Ìlú nọ́mbà ẹ̀. Mo bá ní Ní ti bá ní tí máa bá fa.
Tó ní nọ́mbà? Ẹ
Ìwọ̀n tó sẹ́lẹ̀ sí.
Ṣé bí ẹbí mo send ẹ̀ Mo send ẹ̀ sí.
Do you have his number? Ẹ kó ní nọ́mbà yà pé nọ́mbà yà.
Mo send ẹ̀ sí ayélujára.
Ẹ wà fẹ́ get number irú ayé nìyẹn.
Ògìdán ní lọ́wọ́, Ògìdán bá ṣe ohun kan.
Ọ̀rọ̀ táwọn kan sọ, ọ̀rọ̀ táwọn kan sọ sí lọ́wọ́lọ́wọ́ nù láti UK.
Ó yà mí lẹ́nu.
Aláàjì náà lẹ̀ ń bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ ọ̀rọ̀ ẹ̀ló, Aláàjì náà lẹ̀ ń bá sọ̀rọ̀, wọ́n ń gbọ́ tẹ́ ń sọ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni, yes, nígbà wọn náà sọ lọ́wọ́ ni.
But Nàìjíríà ò lè dá náà. Nàìjíríà ò lè dá láíláí. Nàìjíríà sì máa dá. Ah, Nàìjíríà ò lè dá o. Ah, wàláì kò lè dá.
Wọ́n mú orí sú.
Nàìjíríà ò dá.
Wọ́n mú orí sú ẹni tó fẹ́ ṣe.
Ó dáa kí n wò náà. Nínú wo bí Nàìjíríà ṣe dá. Wàláì kò lè dá. Wàláì kò lè dá. Wàláì kò lè dá.
Àwọn èèyàn kan ní the same act ní ìsìn tó fẹ́ ṣe nísìnyí.
Ta ló fẹ́ ṣe irú ẹ̀?
Wọ́n ti sá sẹ́yìn.
Kò lẹ́bí ni. Ṣé ẹbí rẹ̀ orí tó ṣẹlẹ̀ ni?
Wọ́n ti sá sẹ́yìn.
Ah.
Mo sọ fẹ́ tó pè mí lórí ọ̀rọ̀ Muyideen. Ó sọ Oríyọmí jẹ́ bí ẹ̀. Ó jẹ́ bí Oríyọmí bá jù bẹ́yẹn lọ, ó tún máa bú un pé.
Wọ́n ń bú mi, àdéhùn mi mọ ọ́rọ́ Muyideen sẹ́.
And then àwọn tí wọ́n sọ pé ẹran Muyideen, ẹja wọn ń tàn náà ni.
Ah.
Wọ́n fẹ́ kẹ́ attack Gabriel ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ sọ.
Wọ́n fẹ́ kí wọ́n attack Gabriel ni.
Ó bínú ẹ̀.
Wọ́n wá sọ pé chairman bínú Gabriel ni o. Wọ́n já wọn tàn mọ́ ni wọ́n fi wá yí síbi pé wọ́n yẹ wọ́n support Muyideen ni. Wọ́n já wọn tàn mọ́ ni o. Ọ̀rọ̀ ìbá worst jù báyìí lọ tó wá jẹ́ pé wọ́n attack Gabriel. Tó wá jẹ́ pé bí Muyideen ṣe débi, wọ́n gbé kámẹ́rà sí lójú kó tó di pé wọ́n dọ̀dọ̀ Gabriel. Ọ̀rọ̀ ìbá worst jù báyìí lọ.
Ẹni tó pè mí lánàá náà, ó ní ẹsẹ̀ meeting pẹ̀lú àwọn kan ní US ní diaspora. Wọ́n wá extract ọ̀rọ̀ kan, bóyá ọ̀rọ̀ Muyideen, wọ́n náà wá pè káàkiri orí ẹni wọ́n á pè mí pé àwọn máa get ẹni tó ṣe lára àwọn, ó ló máa pè mí ṣá.
Wọ́n fẹnu lọ. Lẹ́ẹ̀mẹwàá bí yàn bá ń bi mí léèrè ọ̀rọ̀, nǹkan ọkàn náà ní kò mọ sọ́ńgbà tí ìparọ́. Gbogbo ohun tí mo sọ náà mo lè tún sọ 1 million times. Nǹkan tí mo mọ̀ ni pé èèyàn ní pé ọ̀rọ̀ tí ò yẹ kí n sọ jáde lẹ́nu mi. Torí mi ò ní bọ̀bọ̀ jáwúrà. Wọ́n wá tí ó ṣe justice fún wọn lọ.
Ah, ọ̀pọ̀lọpọ̀ wà máa dààmú nínú ayé mi.
Ọlọ́run ló ní wọ́n dá. Kí sì ní. Náà wọ́n bá dààmú, kí ni wọ́n á dààmú? Ìyá ẹ̀, bó lẹ ṣe mọ̀ mí?
Sà. Bàbá wa lẹ jẹ́ o.
Kí ló gbé yín débi?
Ogun ló gbé mi wá.
Ẹ ṣàlàyé.
Ẹ ṣàlàyé tó ṣẹlẹ̀ gangan tẹ́ fi débi.
Ọmọ mi ni wọ́n pa, sì tún ṣe ẹgbẹ́ yín.
Wọ́n ṣe kí ni? Wọ́n pa ọmọ wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó pa ọmọ wọn, wọ́n pa tó kú pápátá ni o. Olú ọmọ wọn. Wọ́n dẹ̀ fẹ́ lọ, wọ́n fẹ́ lọ scot free. Pé kò sí tí wọ́n ṣe. Ta ló gba lọ́yà fún yín?
Nígbà wọ́n ti mọ̀ pé wọ́n léyìn.
Ẹnìkan máa bọ̀ lọ́la, ẹnìkan dẹnu géètì yẹn. Ó bá rí pé wọ́n pa gan ni, ń tún pa ni.
Ibi dàkú ní ìsìn wọ́n wà ní.
Jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ọmọ ẹyọ kan tí wọ́n, ẹyọ kan ṣoṣo. Ṣẹ̀gbọ́n, ọmọ ẹyọ kan tí wọ́n bí náà ni wọ́n pa.
Ọmọ ẹyọ kan ṣoṣo tí wọ́n bí tíyà ìbí náà pa. Àwọn tó dẹ̀ pa wọ́n ti mọ̀ pé wọn ò ní, wọn ò jẹ́ nǹkan, wọn ò ní nǹkan kan.
Láti sìn pé kò sí.
Àwa la gbé wọn lọ kóòtù, àwa la bá wọn fà á. Ó nìyí, ó nìyí, ó nìyí. Ṣé mo ránṣẹ́ sí yín láàárọ̀ yìí?
Rárá sà.
Mi ì ránṣẹ́ sí wọn náà, akẹ́pàdé ń bí ni. Wọ́n ní màá wá máa mọ̀ wá evidence káàkiri, ṣé màá máa wá evidence káàkiri ayé ni? Ah, nígbà pé mo bá náwó báyìí, mo lè mú yẹn 1,000 tọ́lọ́run ti lò mí fún. Ah, ẹ̀ ní sóríire. Ah, ẹ̀ ní sóríire, ẹ̀ ní sóríire, ní dáfẹ́yìn àtẹ́tẹ́ ìgbìjà abẹ́ yá wèrè ni. Lórí ọmọ wa kéré nú ayé, àbó yìí dàrú ni. Wọ́n lówó tẹ̀mí gbà lọ́wọ́ yín mo fi jẹun, àwọn tí wọ́n gbà lọ́wọ́ yín mo fi jẹyàn ni.
Kí tó gbé kámẹ́rà sí ẹ̀yọ kan lójú, mo ti ràn yẹn 100 lọ, mo ti ràn wọ́n lọ́wọ́. What do you think you are doing? Báwo wà Nàìjíríà, mo wá mí pé wọ́n sọ fún mi wà Nàìjíríà ni. What do you think you are doing? Wọ́n á jọ dẹ́yìn, àbí mo jókòó àbí mo já afọ́fún gbé mu, àbí mo chase clout wá sórí social media. Ẹ mọ ọjọ́ tí mo ti wà lórí ẹ̀ ni mo ti ṣe, mo ti lẹ̀ wọ̀n ní ìgbìjà ẹbí mi kọ́ ni mo bá lẹ̀ wọ̀n náà, tẹ́bí mi kọ́ ni mo bá lọ sórí sọ́dọ̀ àwọn DSS. Mo ti ṣe, mo ti sá kúrò Nàìjíríà, mo sá lọ Ghana, mo sá lọ Abidjan, mo sá káàkiri. I neglected my family. I could not reach my children. I could not reach my wife. To hell with you and your stupid and nonsense, senseless support. Adébẹ̀yìn gan rẹ̀ mọ tẹ́ ẹ̀ ṣe now. You should know the person you are supporting. You should know the person. You should know the person you fan. You should know him inside, inside out, what he can do and what he cannot do. If you listen to something, you should calm down and talk to the person. You should know there is something behind what this man says. If you truly know him and you know what he can do. Mi ò ṣe àwẹ̀dẹ̀ ndìmọ̀lẹ̀. This is what I am known for. This is what I am made for. And it is what I am doing. Wọ́n sọ̀rọ̀ competition. Ìdábẹ́ tó bá ronú competition nu yín, ọmọ rẹ̀ ó jìyà nu ayé. Tó bá ronú competition nu yín, ọmọ rẹ̀ ó sàn náà ní. Nonsense. Competition on what? Between who and who? Jealousy. Àwọn kan mọ ẹjọ́ ìlú èbó yẹn mọ̀ lágbára gan. Àwọn kan mọ̀ bẹ́ẹ̀ tí ọpọlọ orí wọn dàbí ti Wọlé Ṣóyínká. Very, very brilliant, very intelligent, very reasonable, very articulate. And we have some people there tí Muyideen better. Tẹ́ pé torí pé wọ́n kàn rí visa ni. Wọ́n àwọn wà lọ́dọ̀ àwọn wà lamẹ́ríkà, àwọn wà bí kan, wọ́n sọ̀rọ̀ bí ẹ̀hán náà. You think you can attack anybody anyhow? Ọlọ́run ló rán mi iṣẹ́. Nobody can bring me down. But kò lè sẹ́ni tó lè pa mí. When it is time, yóò pa mí fúnra rẹ̀ ni. Tó mọ tó rán mi fún. You ingrate.
Gbogbo family rẹ̀ ní ọ̀nà sí.
Lórí gbogbo.
Bàbá sọ́nà lókè lọ.
Àwọn tí wọ́n mọ̀ kó bá nìyẹn. Àwọn tí wọ́n, what will keep me going? Ẹ̀sà, what exactly will keep me going? Wọ́n lẹ́ni tó torí ẹni gẹ́kọ̀ọ́ ó lè torí ẹni kú. Ìjà àrílù tá àti ìlọ láti ilé iṣẹ́ yìí láti lọ rescue èèyàn. Sáàrílù tá àti ìlọ.
Bá a lọ Èkìtì, àwọn ọmọ alájẹ tí wọ́n fẹ́ tí wọ́n là ní délé.
Gbogbo nǹkan ló fi ń tẹ́tí wa, àtowó àtòògùn.
Là ní délé.
Ìwọ láṣẹ tí kú tọdún dé.
Ọmọ tí a ti kú lọ́dún tó yẹ kọ́ lọ kọ́ ọmọ tó ti kó sáré.
Tó lọ kọ́ ọmọ Níbi tí ó ti mọ̀ ni.
Ibo la lọ? Okay, where, what will keep us going? Tá a bá wò pé at least at long run náà, gbogbo tá a bá ṣe náà nísìnyí, ètí ó ṣẹlẹ̀ náà nì. What will keep us going? What will keep us going? How would you? Nonsense thing.
Mo ń gbọ́ tí àwọn kan tún sọ̀rọ̀ nípa pé Muyideen, pé Àgbàlá Gabriel ò lè ra suit fún Muyideen lọ́jọ́ wedding, pé suit tí Àgbàlá Gabriel ti wọ̀ rí, tó ń wọ̀ tẹ́lẹ̀, ló tún bọ́ sí Muyideen lọ́rùn lọ́jọ́ wedding. Mo wá wo àwọn tó ń sọ ọ̀rọ̀ yẹn, mo wá wò pé ṣẹ́lómi tiẹ̀ lọ́pọlọ rárá ṣá, because fídíò tọ́pọ̀lọpọ̀ yín tẹ̀ ń gbé jáde, tẹ́ fi ń portray pé suit tí Àgbàlá Gabriel ti wọ̀ rí, torí ẹ máa ń rí Àgbàlá Gabriel nu suit bíi ṣé bíi yellow kan báyìí, pé the same suit náà ni Àgbàlá Gabriel ni Muyideen tún wọ̀ lọ́jọ́ wedding ẹ̀. Ṣé ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ lọ́pọlọ tẹ́ fi máa ń ronú ni àbí? Torí kò yé mi. Àkọ́kọ́ náà, pẹ̀lú fídíò tẹ́yìn fúnra yín rí, ẹ rí i pé Muyideen wọ suit yẹn, the same suit tí Muyideen wọ̀ ni best man náà wọ̀. Àwọn bride, àwọn ọmọ ọkọ, àwọn ọmọ tó máa kí ló ti ń pọ̀, àwọn ọmọ kéékèèké tó máa ń wọ aṣọ tó máa ń tẹ̀lé ọmọ ọkọ ìyàwó yẹn, àwọn ọmọ yẹn náà wọ the same colour of suit, the same type of suit. So are you telling me pé aṣọ tí Àgbàlá Gabriel wọ̀, suit Àgbàlá Gabriel, Òun náà ni ó replicate tí best man náà tún wọ̀, tí Muyideen náà wọ̀, tọmọ yẹn náà ń wọ̀. Ẹ jẹ́ ká máa ṣe làákàyè now. Tẹ́ ẹ̀ bá like Àgbàlá Gabriel, it doesn't mean that you have to, you don't just have to hate him unnecessarily. If there's any other thing tí Àgbàlá Gabriel ṣe tẹ́ ẹ̀ like, just come out and say it and stop hating on him. Àwa tá à ń sọ̀rọ̀ lórí Àgbàlá Gabriel sínú àsìkò pé bóyá torí pé a jẹ́ fans ẹ̀ like that, àbí torí pé a like ẹ̀, àbí torí pé a nífẹ̀ẹ́ nǹkan tó ń ṣe tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Everybody have a flaw. Everybody have their flaws. Nobody is perfect. So this Àgbàlá Gabriel is not, his case is not different. So now, ẹ sọ pé aṣọ tó ń wọ̀, aṣọ yẹn ẹ kò ṣe aṣọ tí Àgbàlá Gabriel ti wọ̀ rí ló bọ́ fún bọ́n tún lè ra aṣọ tuntun fún Muyideen. Mo tẹ̀ tún gbọ́ tẹ́nìkan gan sọ pé owó tí wọ́n get níjọ́ wedding Muyideen, pé kí ló ṣe owó yẹn, ìbọn kó sí? Ṣé wọn lè kówó yẹn fún Muyideen ni? Pé ṣùgbọ́n àwọn ọkọ àti ìyàwó lè kán kówó yẹn fún. First of all, some of you, are you even there to know what transpired between them? Secondly, tí ẹ̀yin ti lọ sí church tó jẹ́ pé ńgbà tó ń parí church service níjọ́ wedding, wọ́n wá kó owó tí wọ́n gbà níjọ́ wedding service, wọ́n wá lọ kó fún ọkọ ìyàwó àti ìyàwó. Who does that? Where did ibo náà ti ń ṣerú ẹ̀? Ibo náà ti ń ṣerú ẹ̀? Because nǹkan tó pọ̀lọpọ̀ yóò lè ṣe, ẹ máa fẹ́ káwọn èèyàn máa ṣe. Láti jọ́ tó ti ń dáwó fún Àgbàlá Gabriel, tó ti ń dáwó sínú foundation ẹ̀, many of you ten criticize Àgbàlá Gabriel sìn, ₦1 yín ẹ̀ tí ẹ̀ contribute fún wọn rí. But torí pé issue ṣẹlẹ̀ ń sìn, all of you have a mouth to talk. And some of you don't even think that I'm doing what all this thing I'm doing torí pé bóyá mo fẹ́ ojú rere Àgbàlá Gabriel àbí mo fẹ́ gbowó lọ́wọ́ Àgbàlá Gabriel. No. As you can see, I'm not, I mi ìjọ tí yà ń jẹ, I'm okay. So besides, Europe mo ń gbé, Germany ni mo wà, so I'm fine. So but ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ bá wà. Àgbàlá Muyideen, aṣọ tó wọ̀ ǹjọ́ yẹn was okay. Ṣé aṣọ, ṣé suit yẹn nìkan ni Muyideen wọ̀ ǹjọ́ yẹn ni? What about other clothes tó wọ̀? Ṣẹ́yìn lẹ rà fún ni? Ṣẹ́yìn lẹ rà fún? Àwọn kan náà tún sọ pé ẹ Àgbàlá Gabriel, ó yẹ kó ti open bank fún Muyideen. Ẹ ṣé kò yẹ kó ti open bank fún ni Muyideen? Tẹ́yìn bá ń wò pé Muyideen is a grown up man, òun fúnra ẹ̀ ló yẹ kó decide láti open account. Ṣé ó máa ní Muyideen máa ló fẹ́ open account, Àgbàlá Gabriel máa ní kó má open account ni? Kò possible now. Kò possible kí Muyideen sọ pé, "Ẹ sà, ẹ daddy, pastor, mo fẹ́ open account o." At least pé òun ṣàti ń tajà, òun náà dẹ̀ ó ní right láti ní account. Àgbàlá Gabriel ò lè deny pé kó má ní account. So what's your problem? Ṣé ẹ so gbogbo nǹkan lẹ expect kí Àgbàlá Gabriel ṣe fún Muyideen? Meanwhile, some of you cannot even do one tenth of what that man has done for Muyideen. Tó bá ti jẹ́ ẹjọ́ ẹlẹ́jọ́ ló máa ń dùn dá lọ́dọ̀ tí yín. Tó bá dọ́dọ̀ tí yín gangan, ọ̀rọ̀ yín dàbí àwọn ọ̀rọ̀ Nigerian politicians ni. Táwọn bá tí dé power, they can criticize anybody in power. Jẹ́ káwọn náà débẹ̀ tán, nonsense náà máa ṣe. Eh? All of you just want to make sure you put a mouth, you just want to talk, kọ́ṣẹ́ àlè mọ̀gbẹ́yìn náà sọ̀rọ̀. Àwọn aláìníṣẹ́ dédé. Ẹ̀yin èèyàn mi, mo kí yín jáde, ó dàbọ̀.